Iyèsífá. Fídíò kan la rí ní tó jáde láti Ìwó. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ ká bá àwọn tí wọ́n pàdánù ẹ̀mí ara wọn, wọ́n pàdánù ẹ̀mí wọn níbi ogun tí ń ṣẹlẹ̀ ní àárín àwọn Palestine, Israel, ogun tó ń ṣẹlẹ̀ tó ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti pàdánù ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti pàdánù. A bá wọn kẹ́dùn. Ọlọ́run ò ní jẹ́ ká rógun, ogun ò ní wọ Nàìjíríà náà, ogun ò ní wọ gbogbo àgbáyé lápapọ̀. Gbogbo àwọn ibi tí ogun yìí ti dé, Ọlọ́run ó bá wa bomi tútù síbẹ̀. Ṣùgbọ́n èyí tèmi wá rí tó pa èmi lẹ́rìn-ín, ó ní tàwọn ọ̀dà wa ń wò ó tí wọ́n jáde, wọ́n jáde ń lu wò ó, wọ́n bá gbé bánà jáde. Ṣe rí ogun ọmọ yẹn jáde, àwọn ilẹ̀ tí wọ́n jáde o, wọ́n bá gbé bánà jáde, wọ́n á kọ, wọ́n máa sọ, wọ́n á kọ "Free Palestine, Free Palestine". Wọ́n protest on behalf of Palestine láti Ìwó. Wọ́n protest on behalf of Palestine láti Ìwó. Ohun táwọn fẹ́ máa ń claim ni pé àlè Muslim akùlè Muslim, pé mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá ni wọ́n, mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá ni wọ́n. Ṣùgbọ́n ìtẹ́mi fẹ́ mú jáde mẹ́rin ni pé tẹ́ ẹ bá fẹ́ protest, kò kí ń ṣe Nàìjíríà lẹ́ẹ̀tì mọ́ protest. Lákọ̀ọ́kọ́, wọ́n pa àwọn ọmọ ìyá tiwa gan lọ́nà oko láwọn Fúlàní, ẹ protest. Wọ́n jí àwọn lọ́balọ́ba gbé lọ́nà oko, ẹ protest. Ẹ̀yin mufti, ẹ protest. Mi wà láti pé nìyẹn kan wọ́n wá sọ pé ogun ṣẹlẹ̀ ní Palestine, ìyẹn wà lẹ́ protest, torí pé lójú yín, mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá ni yín. Èyí tí ìbá ṣe pé tí ìbá ṣe nípa Islam, ẹ̀yin ò ní protest, ẹ̀ ní jáde sí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá láwọn tó jáde tójú wọn rí tàn dáadáa, ẹ má bá ń bi wọn láwọn ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí. Tí Arab nation méjì bá ń bára wọn jà, nígbà tí Arab nation méjì bá bára wọn jà, ta ló yẹ kó kọ́kọ́ dá sí ìjà yẹn? Ṣe pé wọ́n bára Àbújá, àwọn tó gbé Islam dání gangan làwọn Saudi Arabia. Ẹ lè believe pé pẹ̀lú bí ìjà ṣe ṣẹlẹ̀ ní Palestine tó ṣe gbogbo ẹ̀ tó, Saudi Arabia ò dá sí i, mo ò tiẹ̀. Kódà àwọn Amẹ́ríkà, àwọn ló tún fún àwọn Palestine, ló tún fún wọn l'asylum. Saudi tọ́jọ́ sí ẹ̀ boundary kò fún àwọn ọmọ Palestine l'asylum. Saudi wọ́n jọ sí ẹ̀ boundary ni, kò fún Palestine l'asylum. Saudi ò síbi ẹni kó kà wọ́n ní Saudi. Wọn ò gbé banner kí wọ́n protest Saudi pé free, free Palestine. Mo fẹ́ kí kẹ́ mọ̀ bí àwọn tibí bí wọ́n ṣe ya dìdìrín tó, tá lè ya dìdìrín. Àwọn tibí yìí ló yẹ kún ó tá ní dìdìrín o, ó yẹ kún ní o àwọn rè. Saudi Arabia, wọn ò fún Palestine, wọn ò fún l'asylum. Saudi Arabia, wọ́n rí pé Palestine, wọ́n rí pé wàhálà ń ṣẹlẹ̀ ńbẹ̀. Saudi Arabia, wọ́n ti border. Àwa àti wá bí tí ò tiẹ̀ wà kán rárá làwọn ń gbé banner "Free Palestine". Epo wọn, ẹ gbé banner. Oúnjẹ wọn, ẹ gbé banner. Ẹ wá rí i pé mùsùlùmí àti mùsùlùmí ọmọ ìyá ni yín. Ó di nǹkan mélòó tó ṣẹlẹ̀ ń bí yìí? Torí ṣé mọ téèyàn bá fẹ́ ya hypocrite, ó kàn mọ́ bóyá àwọn táwọn sọ bóyá nílá káì. Ó di nǹkan mélòó tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí tẹ wá ráwọn ọmọ Saudi táwọn lọ gbé banner lu Saudi pé ó yá, free Nàìjíríà, ẹ̀yà fresh subsidy. Ìjọ ọmọ Saudi wo lẹ rí tí nǹkan kan ṣẹlẹ̀ sí wa ń bì? Ètò tí ẹ burú jù tó ṣẹlẹ̀ nígbà yẹn, táwọn yẹn pàdánù lé bọ́ǹbù tó dún gbàm lẹ́kọ̀ọ́ láyé Ọbásanjọ́, ẹ̀mí yẹn tó lọ sí ìyẹn EndSARS, ẹ̀wàdúrà àwọn tó parí òye tó lọ sí. Ọmọ Saudi wo lẹ rí kó gbé banner síwájú? Àwọn ò mọ̀ wá, wọn ò bá lù wá. Ohun tó ní pẹ̀lú wa náà ni pé ẹn kó dàsìkò àjì ká kówó lọ, kún dẹ̀ lọ́gbà lọ́wọ́ wa, kún dẹ̀ fi sápò. Ṣùgbọ́n àwa ń bí Torí mo mọ̀ pé àwọn mùsùlùmí náà wà táwọn náà jókòó tó ń gbẹ́tò yìí, táwọn náà sì kàwé, tẹ́lẹ̀ ronú bá ti ń ronú yìí tó wò pé ah, ṣé kinní ìbọ̀pọ̀lọ́ mú tó kọ́. Ẹ̀yin wá ń protest láti Nàìjíríà, ẹ wá ń gbé, ẹ wá ń constitute nuisance káàkiri láàrin ìgboro, ẹ wá ń gbé "Free Palestine, free Palestine." Gbogbo ohun tí ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí, ọmọ Palestine wo lẹ rí kó gbé banner kó má sọ? Ẹ wá tún tó ṣẹlẹ̀ Nàìjíríà tó ṣẹlẹ̀ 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 ṣẹlẹ̀, incident mélòó ló fẹ́ ṣẹlẹ̀? Wọ́n jẹ́ àwọn ọba wa gbà, wọ́n jẹ́ àwọn ọba kan gbé, wọ́n pọ̀ ọba kan láwọn bandits, àbí kí náà ń pè wọ́n? Ọmọ Palestine mélòó lẹ rí tó gbé banner? Ọmọ Saudi Arabia, ok, káyà káyà káyà, ẹjẹ Saudi Arabia, ọmọ Saudi Arabia mélòó lẹ rí tó gbé banner? Arab, àwọn Arab nation pọ̀ o. Turkey Arab country ni, Yemen, Afghanistan, Iran, Palestine, Israel, Dubai, United Arab, wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Dubai.
Èèwo lẹ rí tó bá wa kẹ́dùn yìí, tó kàn bá wa kẹ́dùn lórí nǹkan kan? Gbogbo tí wọ́n ń ṣẹlẹ̀ sí wa Nàìjíríà, àwọn bọ̀dà mùfùtí mo ò rí wọ́n fi sọ̀dọ̀ èsì ẹ̀ tí ilé ẹ̀ ń jò tí wá tó wá ra páànù tó wá fẹ́ lọ fi borí ó lé wà á sọ̀rọ̀ pípọ̀ wọn ìgbà wọn àwo wọn, ẹ̀ ṣe protest lórí èyí o, ẹ̀ rí nǹkan ṣe sí ìyẹn tẹ́yìn lọ́rùn, ṣùgbọ́n ẹ ti jẹun yó, ẹ wá lè ṣe protest free Palestine nílùú níní tí Palestine ò gbọ́ ẹ̀kan. Palestine wọn ò gbọ́ ìlú tó ń jẹ́ Wòrí, wọn ò gbọ́ rí létí báyìí pé ìlú kan jẹ́ Wò, wọn ò gbọ́ rí. Ṣé wọ́n ní kí ìran tiwa yìí, ṣé kí wọ́n ní ká wá ṣe ẹrú àwọn Lárúbáwá kú ni? Tó bá jẹ́ Lárúbáwá tí ò lè fún wa lọ́mọ káfẹ́ tákì báwa náà ṣe value wọn yìí, akébẹ̀yìn ṣe gbé wọn sọ́kàn làwọn náà gbé wa sọ́kàn ni. Kò yẹ kí ìyà kankan lè jẹ yín mùsùlùmí tẹ̀ wọ́n lẹ̀ Yorùbá yìí, kò yẹ kí ìyà kankan lè jẹ yín, ṣùgbọ́n yín ẹ wá sọra yín di ẹrú fáwọn Lárúbáwá. Ẹ bìlí pé ọkùnrin yìí náà, ọkùnrin mufti yìí, àbí kí ló kórè rẹ̀ yìí, níjọ́ kan náà wọ́n kó àwọn èèyàn, wọ́n kára àwọn, wọ́n ká àwọn èèyàn jọ, ó pọ̀, wọ́n máa ń gbé banner kiri, Ìsìláàmù nation là ń fẹ́, ẹ ìbá ní kíní kan ìsìláàmù làwọn wá Islamic nation. Gbogbo àwọn nǹkan tí yóò bójú mu, tí ò ṣe é gbọ́ sétí, mo mọ̀ pé tó ṣe ń jọ yẹn tápá yé ológun ni, wọ́n kò sójà yẹn jáde, wọ́n pa ogun ìdànù ni, torí lábẹ́ òfin bí ìdìtẹ̀ gbàjọba ní lábẹ́ òfin, kò tiẹ̀ nítumọ̀ kan níbi nílùú tí ó ní gómìnà tó ní president tẹ́yìn kan wá dìde tí a ní Islam nation lẹ́ ń fẹ́, tí ẹ fẹ́ pín ìlú sí méjì mọ́ president lórí ẹ̀yìn náà lẹ́tí jáde free Palestine. Wọ́n ń jà lọ́run, kí ló kára ayé? Àti àti sọ pé bóyá àlè bá wọn kẹ́dùn, wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n jẹ́ mùsùlùmí, àlè bá wọn kẹ́dùn, ṣùgbọ́n ẹ lọ wá bí tí ní Palestine tí nǹkan kan ti ṣẹlẹ̀ ń bí, nígbà tí bọ́ǹbù dún lẹ́kọ̀ọ́, nígbà tí wọ́n pààyàn lẹ́sàs, àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀, tí ẹ wá rá àwọn ará Palestine táwọn pé yá táwọn wá gbé pé ẹ ẹ Nàìjíríà Muslim kìnìkan kìnìkan. Ẹ kàn lọ wájọ́ tí wọ́n recognize ẹ̀yin Nàìjíríà Muslim, ẹ lọ wájọ́, ẹ lọ wá bóyá Lárúbáwá kan recognize yín pé ẹ free Nàìjíríà Muslim àbí nǹkan kan. Ẹ̀yin tí wọn ò dá mọ̀, ẹ wá fagídí fún force ara yín mọ́ àwọn Lárúbáwá lọ́rùn. Palestine ò rí bọ̀bọ̀ mùfútì rí, wọn ò rí rí rárá. Ẹ wá ń dọ́gbọ́n, ẹ dọ́gbọ́n wá ọ̀nà láti kó group jọ. Ẹ believe pé àwọn Boko Haram group, kìnìkan group, kìnìkan group, igba group, báwọn náà ṣe bẹ̀rẹ̀ ni. Wọ́n kàn mọ́ káwọn ọmọ jọ, wọ́n mọ káwọn ọmọ jọ, wọ́n mọ fún wọn lẹ́kọ̀ọ́ òdì, wọ́n mọ fún wọn lẹ́kọ̀ọ́ òdì. Bẹ́ẹ̀ káwọn ọmọ jọ tó ti pọ̀ táyé fún wọn lẹ́kọ̀ọ́ òdì. Tó bá yá, nígbà tí téèyàn bá mọ̀ jẹ, téèyàn bá rí, téèyàn bá mọ̀ jẹ, téèyàn bá rí lèyìn kù téèyàn mọ̀ jẹ. Nígbà tẹ́ bá rẹ̀ tẹ́ bá jà, tẹ́ rẹ̀ tẹ́ protest lé, tó bá yá, ẹ kẹsàn wọ́n suddenly wọ́n lè change sí terrorist group. Ìjọba sì ń wúrú àwọn nǹkan báyìí, ìjọba ò sì gbèsè sí. Táwa bá ti wá sọ̀rọ̀ kan ní social media, wọ́n wà ní sẹ́rí ọmọ òun olúfẹ́dógúnlẹ̀, ọmọ òun olúfẹ́dọ́tẹ̀lẹ̀. Ó di group mélòó tẹ́ rí tèmi kó jọ tá ń pariwo ẹ, tá ń pariwo ẹ, kinní kan, ìgbà kan, àwo kan? Ó di group mélòó táwa lẹ́rí táwa kó jọ táwa fi pín Nàìjíríà? Group mélòó la kó jọ tá a fi domi àlàáfíà láàrú? Group mélòó la kó jọ tẹnìkan lọ kó group jọ fún àwọn pè ní Islamic nation? Wọ́n ti kó group mi jọ, free Palestine. Kí ló kan àwa àti Palestine? Ọmọ ìyáwó la bá Palestine ṣe débi pé ìṣòro Palestine wàhálà ó àmọ́ gbé banner bí àwọn protest lé lórí ń bì? Ẹ ṣáà wá gbogbo nǹkan, gbogbo ọ̀nà tí wọ́n fi máa wò yín, táwọn ayé fi máa, tí wọ́n àwọn ayé ṣàfi máa, tí wọ́n fi máa ṣe sàkàkàtà yín.
Tẹ́ fi mọ́ rówó gbà, tẹ́ fi mọ́ rówó gbà, tẹ́ fi mọ́ rówó gbà lọ́wọ́ àwọn mùsùlùmí ẹgbẹ́ yín. Tó yẹ kí yes, àwọn ilé iṣẹ́ Islam náà ṣe, iṣẹ́ Islam náà ṣe. Ó di nǹkan mélòó táwọn Lárúbáwá ti bá wa ṣe ń bí? Ó di nǹkan mélòó sí Lárúbáwá? Àwọn ọmọ wa tó wà ń bí, Lárúbáwá ò lè fún wọn níwèé ìgbélù. Mùsùlùmí àti mùsùlùmí wọn ò lè gbà káfí ọmọ wọn. Gbogbo àtẹ̀yìn bàbá fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin máa gbé fún wọn, ẹ̀ máa gbé fún wọn. Òjíṣẹ́ ti yín, ọ̀dọ̀ tí wọn lọ́run rán sí. Ọlọ́run wá kọ́ òjíṣẹ́ ti yín, Ọlọ́run wá kọ́ òjíṣẹ́ ti wọn tó tẹ́pẹ́ Lárúbáwá ní sọ. Ọlọ́run wá fẹ́ rán sẹ́yìn, kò wá rí Yorùbá kọ́, ó tún kọ́ Lárúbáwá kó tó wá fi Lárúbáwá ṣàlàyé. Ọlọ́run fẹ́ yín ọmọ Yorùbá, ẹ wá ń da gbogbo ẹ̀rú, ẹ ń da gbogbo ẹ̀rú bí kẹ́ pínlù méjì. Ìlú yẹn sì lọ́ba, ó yẹ pé nǹkan náà gbogbo wọn. Ẹ̀dùn àwọn kan pé gbogbo ọmọ Nàìjíríà ṣàkíyèsí pé bí ti mọ́ bẹ̀rẹ̀, bí ti mọ́ bẹ̀rẹ̀, bí ti mọ́ bẹ̀rẹ̀ ni mùfùtí àbí kí náà pé kó mọ́ dá wàhálà sílẹ̀, kó mọ́ pínlù méjì lé wa lórí. Bó lẹ́ni kó kẹ́sì máa kó gúrùpù jọ, tẹ́ àmọ́ gbé tag burúkú, tẹ́ àmọ́ gbé tag kiri nínú ìlú. Nígbà bó ti ọkọ́ ní wọn pé à ṣé o sógun ṣẹlẹ̀ náà lọ́wọ́ jà arógun Nàìjíríà ẹ̀rí free Palestine ládùúgbò tí ládùúgbò àti ń jẹ Nàìjíríà yìí. Ẹnìkan sì di sọ̀rọ̀, ẹnìkan wà lọ́gẹ́ wíwá free Palestine ládùúgbò àti ń jà wá gangan, àwa gangan Nàìjíríà, àwa gangan tí wọ́n ń free epo wọn, oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọn, pampasì, rámpásì, gbogbo nǹkan kò ṣe rọ́rí wọ̀. Wọ́n lọ gbé free Palestine sáyà, ẹ wá ń terrorize ìlú, ẹ̀ ń dá lù láàmú. Akọ́sọ́ play fún gbogbo àwọn ọmọ wa káàkiri àgbáláyé láti rí, láti bójú wò pé, láti bójú wò kí wọ́n ríru ìṣó tí wọ́n ń pa pé bí ti mọ́ bẹ̀rẹ̀ nú o, tani kí wọ́n lọ pé bí ti wá, bí ti rí rè o, bí ti rí rè o, tó bá yá yóò di rántó. A sì pèjọba náà ṣàkíyèsí lórí àrú àwọn nǹkan báyìí. Ẹnìkan kò lè kóyàn jọ kó àwọn gbé bánà kiri ní nǹkan tí ó kàn wá, ní nǹkan tí ó kàn wá. Sọ àfi bá fi àsìkò yìí rọ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ìjọba àbílẹ̀, ẹ bá wá irú nǹkan báyìí, àwọn ò fẹ́ nílùú wa, a fẹ́ nílùú wa. Kò sí tó kó ń jà lọ́rùn òkàyé, kò sí tó kà pẹ̀lú Palestine. Kẹ́ni kó àwọn ọmọ fi Palestine, kó wọn fi irọ́, kó wọn fi káwọn ọ̀dọ́ wa, kó wọn fi kọ́ wọn ní wà tí ò da, kó mọ̀ ní pé ilẹ̀ Ìbàdàn wà padà pé wọ́n di terrorist group lọ́tún lọ́sì. Èyí ìdí ní tá a fi ń ké tantan, tá à ń ké tantan. Èmi ké tèmi o, mo sọ̀rọ̀ abọ́rẹ́ làbọ̀ yìí o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀.
So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect, fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní, ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́, òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì, òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package, òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa, òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta, òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin, òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.